Ẹ sọ pé tó bá lọ ṣe DNA test sí, òun ló máa lọ́mọ. Bẹ̀tí ṣé ẹ̀rù ò bà yín ni láti gbé ọkùnrin wá sùn sílé tí ẹ̀yin pẹ̀lú ọkọ yín ti ń sùn? Hán? Ẹ̀rù bà ẹ́? Kí lorúkọ yín? Ẹ́ Dọ́rà. Ẹ mi ní ọkùnrin yìí ò dáa o, bẹ̀tẹ̀ wo ẹ wò sí ọkọ yín, nǹkan tẹ́ ṣe yẹn, ṣe ó dáa? Ẹ́ nǹkan tẹ́ ṣe ò dáa. Now, kí ni tendency wípé àwọn ọmọ tẹ́ ẹ bí fún pé òun ló lọ́mọ? Ẹ́ ṣe ẹ sọ pé tó bá lọ ṣe DNA test sí, òun ló máa lọ́mọ. Bẹ̀tí ṣé ẹ̀rù ò bà yín ni láti gbé ọkùnrin wá sùn sílé tí ẹ̀yin pẹ̀lú ọkọ yín ti ń sùn? Hán? Ẹ̀rù bà ẹ́? Ẹ̀rù ò bà ẹ́ o. Ó tó gbà wo tẹ́ ti bẹ̀rẹ̀ báyìí? Ó ti ṣe díẹ̀. Ẹ̀dẹ̀ ń fún ọkọ yín lóúnjẹ. Hmm? Ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé òrẹ́ nìyàn bá ṣe ni o, torí ẹ kó ti gún ẹ, kó ti gún ẹ ní kúkú, kó lè gún ọkùnrin pa sínú ilé ń bẹ̀. Yes, tó yẹ kó òun wo fíìmù lójoojúmọ́ ni kó máa wo nǹkan tó lọ lórí social media, wàá mọ̀ pé n tó ṣe yìí ó risk. O dẹ̀ tún ní àwọn neighbor tẹjọ ń gbé, o ò jí sòrò pé bóyá wọ́n tiẹ̀ lè ṣòfófó fọ́kọ̀ ẹ̀, o ò jí sòrò pé bóyá anything lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n wáì tẹ̀yìn ọmọ ẹdún ṣe láyà báyìí? Bá a dé club house náà, ẹ̀yin náà lẹ pọ̀ jù ń bẹ̀. Bá a dé hotel anywhere, ẹ̀yin náà lẹ pọ̀ jù ń bẹ̀. Olùkọ́ mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, kò sí tendency pé ọmọ tẹ́ ẹ bí fún bàbá yìí pé bàbá yìí ló ní. Yes, tó bá dàbí irọ́ ẹlẹ̀ ní ká tẹ̀sẹ̀ sí.
Àwọn tí ń sọ live gan pé kó lọ ṣe DNA test, wọ́n ti ń sọ.
Ok, wọ́n ti sọ bẹ́ẹ̀ yẹn. Kò sí tendency pé òun ló ní àwọn ọmọ tó bí fún, àwọn ọmọ ọlọ́mọ ló gbé fún láti lẹ̀ wá ló dẹ̀ ti ṣe kínní yẹn. Ọlá pé o free láti ṣe àwọn big man. Òrìṣà ọba bàrí òrìṣà dáhùn.
TikTok la wà.
Ẹ TikTok live.
TikTok ló wà.
TikTok la wà, TikTok ló wà live.
Kò gbọdọ̀ wọlé mọ̀ kàgbọ́n ti fi jẹ́ tá dànù ní. Wọ́n ti wọlé mọ̀ kàgbọ́n ti fi jẹ́ tá dànù ní.
Ó yá,
Wọ́n á snap gbogbo bí ìṣàyè yìí.
Ẹ sọ̀rọ̀.
Mo fẹ́ ṣe nǹkan níbẹ̀.
TikTok náà ti lọ wáìdì.
Àwọn lọ, òun ló lọ jù.
Ìgbàgbá yìí ni.
Òun ló lọ jù, TikTok ló lọ jù. Ó yá, mò ń gbádùn yín. Kí tó lọ sọ́dọ̀ ọkọ yín, kẹ́ kọ́kọ́ dájọ́ ara yín, torí àwọn ìyá bẹ̀bẹ̀ ń sìn, wọ́n bẹ̀bẹ̀ fún yín, wọ́n ní márèèjì ló ṣe. Èkíní, ó yẹ kí ìyá yìí kó sùn ọkọ ẹ̀, ìyẹn ìyàwó Káyọ̀dé, ó yẹ kó sùn ẹ sọ̀rọ̀ mi yéé sì sí court.
Ó fi hàn òṣìṣẹ́ Nàìjíríà.
But ó ṣiṣẹ́ tí a bá tẹ̀lé, tá a bá tẹ̀lé òfin, ó ṣiṣẹ́, torí pé àmọ́ right wa ló fi dàbẹ́ pé òfin ò ṣiṣẹ́ Nàìjíríà. Tẹ́ bá mọ right yín, ẹ fight.
Ìyàwó ẹ̀ a jọ lọ síbi àdúrà, ká tó dé báyìí ó ti bá àlè ńlé. Mo mọ ohun tí obìnrin yẹn ṣe pé Ọlọ́run ló bá wa pa iná rẹ̀. Ọ̀rọ̀ yìí burú, ó dẹ̀ lòdì. Tí ìbá tiẹ̀ jẹ́ pé ìfẹ́ Ọlọ́run, àmọ́ tó lè ṣẹlẹ̀ kílẹ̀ ò tó mọ́, tí ìbá ṣe pé irú bíi tán gbé ọ̀rọ̀ yìí wá. Ẹ jọ̀ọ́ sá, ẹ̀yin lẹ lè bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ lè paná ọ̀rọ̀ yìí, ẹ̀yin lẹ lè bá wa ṣe, torí màmá wọn ni ẹ̀rọ ni wọ́n ń lò, kò sí nǹkan kan. Màmá kì í dẹ̀ ṣe pé Káyọ̀dé lọ fún màmá lówó oúnjẹ, kì í ṣe pé wọ́n lọ fún wọn lówó oúnjẹ. Ẹ̀rọ ni màmá máa ń lọ. Wọ́n ṣe dàgbà over 70, tó rọra ṣe jẹ́jẹ́ tiwọn láti jáde tí mọ́ra, kò sí wàhálà àkíbára wájà, kálukú mọ bí ìlú ṣe rí. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà.
Lánàá bọ́kàn mi ṣe ní iléyá.
Pé kó lọ lé.
Kankan ṣẹlẹ̀ ńlé mi nìyẹn. Mo ṣe ń bọ̀ nìyẹn. Meanwhile, Ọlọ́run náà tó ní máa bí mo ṣe máa step ẹnu ọ̀nà lé, ìgbẹ́ kan máa tún gbọ́n ẹ̀mí mi wá lọ bomi níwájú ọ̀dọ̀ wọn.
Wá gba ìkúlé.
Ọ̀tọ̀ níbi tí mo ti gbé ike omi tí mo fi lọ àti mo ṣe mo wá yọjú lójú ẹkún lé, mo yọjú lójú window báyìí, elékọ̀ọ́sà yìí dìde ni wọ́n wá lọ bó mọ́ ibi tí à ń kó ẹrù sí. Èmi dẹ̀ ti rí gbogbo fíìmù tẹ́ ẹ̀ ṣe lójú window.
Àti rí fíìmù tó ń ṣe dúró tó káṣọ léra wọn lórí.
Ó wá sílẹ̀kùn fún mi, ó yẹ sílẹ̀kùn fún mi, ó gba nǹkan tí mo dé. Ah, ẹ káàbọ̀, ẹ Kí ló wà níbí bá oní kò sí mọ, mo lè dẹ̀ṣẹ́ bò ní.
Dẹ̀ṣẹ́ bo.
Bo nǹkan tó wà ń bẹ̀ Nǹkan tó wà ń bẹ̀.
Nǹkan tó wà ń bẹ̀. Ọjà ẹni kó mọ̀ jẹ́ ìṣó àbí
Mo ṣà nǹkan tí mo ti rí pé wọ́n dá ìhàn òbó, mo yẹ bẹ̀rẹ̀ sí
Ó lè jọ èèyàn lójú ẹ̀ ńgbà yẹn tó
lẹ́mi ṣe bẹ̀rẹ̀ sí ní dẹ̀ṣẹ́ bo bẹ̀ yẹn gbàgbó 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 gbàgbó. Nǹkan tó fa
Àbólà ló bá wá bí igi tó tóbi kan báyìí tó rún wọn bẹ̀.